Kú ní kékeré, má mi ṣòdì ààbò yìí ká. Ọwọ́ èṣù má ṣe lè ká. Bá mi wò láwòye, kó má ṣe dàgbà òṣì láyé o. Bá mi wò láwòye, kó má ṣe dòkú má mi lọ́wọ́. Ọmọ ilé tí ó fi fún mi o, kó má ṣe dàgbà ìyá láyé o. Kó má ṣe bà mí lórúkọ jẹ́. Bá mi wò láwòye. Ọmọ èyí tí o fi fún mi o, kó má ṣe ya dèdèrè láyé o, kó má ṣe yọ̀dẹ̀ akíndanidání, ẹ̀kẹ̀tẹ̀ lúná dàda dídí ọmọ. Mo gbàdúrà kó má yálé mi wá. Ọmọ rere bíi Sámúẹ́lì, èyí ni kò fi dá mi lọ́lá. Ọmọ rere bíi ti Rèbékà, èyí ni kò fi ta mí lọ́rẹ. Kí owó làwòye, kó má ṣe dàgbà òṣì láyé o. Bá mi wò láwòye, kó má ṣe dòkú má mi lọ́wọ́. Ọmọ èyí tí ó fi fún mi o, kó má ṣe dàgbà ìyá láyé o. Kó má ṣe bà mí lórúkọ jẹ́. Bá mi wò láwòye.
Ẹ kú dédé àkókò yìí o, ẹ̀yin ará mi nílé. A kú bí ojú ọjọ́ ti rí o. A dúpẹ́ lọ́wọ́ aláwùrà bí ọjọ́ tèmi tún ṣojú ẹ̀mí wa. Ètò òní, ètò tí à ń pè ní Gbàgede Ọ̀rọ̀, òun ló gorí afẹ́fẹ́ lọ́wọ́ báyìí. Èmi ọmọ yín, Arámidé Àìná, ọmọ Òṣùkọ̀yà, ẹ̀yẹ méjì ò ń jàsà. Ẹ ṣé, ẹ kú ìjókòó ẹ̀yin ará mi, ìyá mi, bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin baálé ilé wa àti ẹ̀yin ìyáálé ilé wa. Ètò òní òun la mú wá sí orí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tí ẹ ti ń gbádùn ètò yìí lórí rédíò, a ní ká tún gbìyànjú ẹ̀ lórí afẹ́fẹ́. Ní ọ̀rọ̀ tí a máa sọ lọ́jọ́ tèmi, ó jẹ́ wípé atádùn iyọ̀ gan pẹ̀lú ẹ̀. Èmi ọmọ yín tí mo máa mú ètò yìí wá náà ló wà lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ètò ni ètò Gbàgede Ọ̀rọ̀. Tí ẹ bá wò ó, ìdí tí a fi gbé ètò yìí kalẹ̀ fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú ẹ̀yin ènìyàn mi nílé, òun ni ètò yìí wà fún. Fún bí ìdílé wa ṣe lè tòrò, kí ó tùbà kó tùsẹ, kí á ní ìgbéyàwó tí ó láyọ̀. Ìdí tí ètò yìí fi kalẹ̀ nìyí. A máa ní gbara wa ní àkókò púpọ̀ jù lọ́jọ́ tèmi nítorí èní yìí ni a fi ìbẹ̀rẹ̀ rẹ̀ bí ẹ̀yin náà ṣe mọ̀. Ètò náà ni àwọn níkanjọ̀kan la máa máa fún yín. Ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá mi ká lọ. Bí a ṣe máa bó ṣe lọ leléyìí o, ká kọ́kọ́ júbà f'Olódùmarè, ọba tó dá wa sí, tó pa wá mọ́, tó mọ̀ wá, tó mọ̀ wá. Èní ni ọjọ́ ìsinmi ìkíní nínú oṣù kejì ọdún tuntun tí a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ aláwùrábí tó kà wá yẹ mọ́jọ́ tèní. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní pẹ̀rẹ̀u. Ìbéèrè la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yìí lọ́jọ́ tèní. Ìbéèrè náà ni wípé tí a bá bẹ̀rẹ̀ ìbéèrè yẹn náà, ẹ máa tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ bá wa fi ìdáhùn sí orí afẹ́fẹ́ wa ní orí rédíò àbí orí fóònù wa, 4433560052.
Ẹ̀yin tẹ́ bá lè lo code mi, code ìlú oníkálukú, kóníkálukú lo code ẹ̀. Ìbéèrè kínní ni àwọn wo kí bọ́ọ̀ la ṣe lè mọ òbí tí ó dára, òbí tí ó dára àti òbí tí ò dára. Ǹjẹ́ a rí ìyàtọ̀ tó wà láàárín àwọn méjèèjì bí? Kí ni àwọn ìyàtọ̀ yìí? Bákan náà, ibi mẹ́ta pàtàkì wo ni a ti lè fẹ́ aya àbí fẹ́ ọkọ? Ilẹ̀ káàárọ̀ òjíire ni a ti wá. Ibi mẹ́ta pàtàkì wo ni a ti lè fẹ́ aya àbí ká fẹ́ ọkọ? Ẹ jẹ́ á gbọ́ ìpolówó láti òkè lọ́hùn wá.
Ǹjẹ́ ìwọ ń dojúkọ ìpèníjà kan tàbí òmíràn nínú ilé rẹ bí? Ǹjẹ́ o nílò ìtọ́ni nípa bí a ti ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ìfẹ́ àti ìṣọ̀kan? Ǹjẹ́ ó wù ọ́ láti ní ìdílé aláyọ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, tara ṣàṣà kó o wá bìkan fìdílé káwá jọ kọ́gbọ́n nínú ètò kan tí a pè ní Gbàgede Ọ̀rọ̀. Gbàgede Ọ̀rọ̀ ni ètò tó ń kọ́ni bí a ti ṣe lè ní ìdílé aláyọ̀. Ètò tí ń tún ilé àti ọ̀nà ẹni ṣe. Ètò tí ń mú kí ìgbéyàwó ẹni rójú, ó sì ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti ní ibùdókòó tí ó dára. Ẹ darapọ̀ mọ́ ìyáàfin Arámidé Àìná Òṣùkọ̀yà ní gbogbo ọjọ́ Sunday àti Wednesday ní déédéé agogo 3 ìrọ̀lẹ́, 3 p.m. ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tí ń ṣe aago 10 òwúrọ̀, 10 a.m. l'Amẹ́ríkà. Lórí Facebook Live láti máa pàdé o. Níbẹ̀ ni wọ́n ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ń rúni lójú nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ tún lè béèrè àwọn ọ̀rọ̀ tó bá rú yín lójú lọ́wọ́ ìyá wa Arámidé Àìná Òṣùkọ̀yà lórí WhatsApp. WhatsApp nọ́mbà àwọn rèé o: 14433560052.
Ẹ ṣé o, à ń rí yín o, brọ́dà wa Isaac Olúwafẹ́mi Ayẹni, ẹ ṣé o. Ẹ bá wa share, ẹ bá wa share kí àwọn èèyàn kó gorí afẹ́fẹ́. Ètò tí a ti ń retí ní ètò yìí o. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ ṣé Mr. Ọlábọ̀dé Ezekiel, ẹ ṣé Mr. Bọ́lájí Àmọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ bá wa share fáwọn èèyàn yín. Àti akọ àti abo, bí Ọlọ́run ṣe dálé ayé nìyẹn. Ẹ tún jẹ́ ká gbórin látòkè lọ́hùn. Àkú ètò orí ètò Gbàgede Ọ̀rọ̀ náà la wà tí a ti ń ró bí erin, tí à ń wúrọ̀ bí òjò. Ìbéèrè tí mo sì ń béèrè náà ni wípé tí ó bá ẹni tó bá dáhùn báyìí ó dáa, tí a bá dẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ni ó dára. Ibi mẹ́ta pàtàkì wo ni a ti lè fẹ́ aya? Ibi mẹ́ta pàtàkì wo la ti lè fẹ́ ọkọ? Ọmọ káàárọ̀ òjíire, ìbéèrè yìí wá sórí afẹ́fẹ́. Ẹ ṣé o, àti Bùràtúndé Tẹ́jú Oṣó, ẹ ṣé, ẹ ṣeun wa, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Mr. Joseph Arifo, Mr. Francis Arẹwà Ẹlúsàkí, ẹ ṣeun. Ẹ bá wa share ẹ kí nǹkan tí ẹ máa jàǹfààní ní orí ní ètò eléyìí o. Ètò tí eku ilé máa gbọ́ tó máa wí fún toko. Ẹ máa pa àwọn èèyàn àtọmọdé àtàgbà kí wọ́n wá nǹkan fìdílé.
Ètò tí a máa gbádùn bí òyìnbó ti gbádùn sìgá. Ìbéèrè tẹ bá máa béèrè, tí a bá dáhùn ìbéèrè eléyìí, ẹnikẹ́ni lè fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́, ẹ béèrè. Ọ̀nà ni a tún lè gbà láti fi lè tún lé wa ṣe. Kí làwọn ìgbésẹ̀ tí ìyàwó lè gbé láti lè jẹ́ kí ilé rẹ̀ kó tòrò? Ìgbésẹ̀ wo ni ọkọ lè gbé láti lè jẹ́ kí ilé rẹ̀ kó ṣe kí ni, kó tòrò, kó jẹ́ baálé ilé? Ọmọ Oòduà ni wá o, ọmọ káàárọ̀ òjíire. A kì í ṣọmọ Amẹ́ríkà. Ìdí tí a fi gbétò yìí kalẹ̀ gan-an leléyìí. Àwọn wo ló yẹ ká máa fi ọ̀rọ̀ lọ̀ tí ọ̀rọ̀ bá dojúrú? Ibo ló yẹ ká máa kẹ́jọ́ lọ tí ọ̀rọ̀ bá dojúrú? Àgàgà àwa tí a wà lórílẹ̀ òkè òkun, ìlú Amẹ́ríkà ní ìlú London ní. Àwa ọmọ káàárọ̀ òjíire, a kì í pọlọ́pàá o. Onítọ̀rọ̀ bá dojúrú, ó ní bí a ṣe ń ṣe é nílẹ̀ Yorùbá. Ìdí tẹ́tò yìí fi wà nìyí o. Àmọ́ bá torí tiyín lètò ṣe wáyé, bá torí tèmi ni. Ẹ jẹ́ á wá nǹkan fìdílé ká máa bá lọ. Ṣé ẹ bá gbórin sáfẹ́fẹ́ ká gbádùn orin yẹn.
Èní lọ́jọ́ ìyàwó, ọ̀pá ìyàwó máa bọ̀. Èní lọ́jọ́ ìyàwó, ọ̀pá ìyàwó máa bọ̀. Nítorí pé ìyàwó bá wọlé, ọkọ ìyàwó á tún tẹ̀lé. Ìyàwó bá wọlé, ọkọ ìyàwó á tún tẹ̀lé.
Ẹ̀yin ará mi, tí a bá gbọ́ orin yẹn, ẹni tí ò tí ì wọlé ọkọ á ṣe kí ni, á ronú. Ẹni tó dẹ̀ ń ṣègbéyàwó náà, inú ẹ̀ á dùn. Tó bá gbé ẹṣin lórí inú ẹni yẹn, á fẹ́ kọjá lọ ni. Nítorí nǹkan tó dára ni ohun ìgbéyàwó jẹ́. Nǹkan tó jẹ́ nǹkan ayọ̀ ni. Nǹkan tí èèyàn gbàdúrà kó ṣe fọ́mọ ni. Nǹkan tí èèyàn gbàdúrà kó ṣe fúnra ara ẹ̀ ni. Kí ló dé tó wá jẹ́ pé òun gan ló wá jẹ́ pé tẹ́lòmíì tó bá gbọ́ pé ìgbéyàwó bá yá, fẹ́ bú sẹ́kún, a máa rántí ọjọ́ yẹn sẹ́kún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó jẹ́ pé kó máa jọ́jọ́ ayọ̀ títí ayé ni. Tí a bá lọ sí gbogbo ìlànà tó wà, ìlànà Mùsùlùmí ni o, ìlànà Kírísítẹ́nì ni o. Kò sí ẹni tí ó ń ṣe ìgbéyàwó tí ó jẹ́ pé kì í ṣe torí inú ẹ̀ ló inú àwọn òbí ẹ̀ dùn pé ó di àsìkò yẹn náà ni. Nígbà táwa wà lọ́dọ̀ọ́, tá a kéré ńgbà yẹn, inú wa máa ń dùn torí a rò lọ́kàn wa ńgbà yẹn àwọn òbí ló máa ń ṣe fún wa. Kì í ṣàwa la máa ń ṣe fúnra wa láyé òde òní tó jẹ́ pé nǹkan tó wo oníkálukú ló fẹ́ máa ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí tá a fi gbétò yìí kalẹ̀ gan-an leléyìí. Ẹ jẹ́ ká jọ gbàárò, ẹ jẹ́ ká yára wa létí, ká yára wa lọ́pọlọ. Ẹ bá gbóhùn sókè, ẹ gbé sókè kẹ́ jẹ́ á gbọ́.
Lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ṣá máa ṣọ́ra kó ṣètọ́jú ọ̀rẹ́ ọkọ.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ ṣé bàbá wa Òbé, Ebenezer Obey. Ẹ wo ìgbà tí bàbá wa ti ṣe rẹ́kọ́ọ̀dù yìí jáde, bí ọ̀tun ọ̀tun ló ń jọ lọ́jọ́ ń yọ ló ń rí. Nítorí kíni? Nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni, nǹkan téèyàn máa máa rántí sí kó máa máa dúpẹ́ lọ́wọ́ Aláwùrábí ni. Bẹ́ẹ̀ ni. Ìbéèrè tí mo fi sí orí afẹ́fẹ́, ọ̀sẹ̀ tó ń bọ̀ la máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ibi mẹ́ta pàtàkì wo ni ó ti yẹ kí a fẹ́ aya àti ibi mẹ́ta pàtàkì wo ló yẹ ká fẹ́ ọkọ? Báwo ni a ṣe lè mọ ìyàwó burúkú, ọkọ burúkú àti eléyìí tó dára àti eléyìí tí ò dára ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì? Ǹjẹ́ ìyàtọ̀ wà nínú wọn? Báwo la ṣe lè mọ̀ wọ́n? Ara àwọn ìbéèrè yẹn ni ìbéèrè yẹn pín sí bí oríṣi márùn-ún mẹ́fà. Bí mo ṣe béèrè ẹ̀yẹn náà ni kẹ́ ṣe bá wa dáhùn. Tẹ bá lè dáhùn gbogbo, ẹ̀bùn wà fẹ́ni tó bá gbà á. Tẹ bá lè rẹ́ni dáhùn àwọn ìbéèrè yẹn, ẹ̀bùn wà fẹ́ni tó bá gbà á. Ẹ fi ìdáhùn yín sí orí àtẹ̀ránṣẹ́ 443-356-0052, 443-356-0052. Èdè Yorùbá la fẹ́ o, a fẹ́ èdè òyìnbó o, àyálò lèdè òyìnbó nílé ilé tá a wà yìí o. Àwa ọmọ káàárọ̀ òjíire, àwa la fẹ́ jẹ àǹfààní eléyìí torí àwa ní àṣà, àwa ní àṣà, a lè fi ara wa wé àwọn òyìnbó, kò ṣeé ṣe. Bó ṣe rí nìyẹn. Ẹ tún fún wa lórin tí a fẹ́ ká máa fi kórin yẹn kó máa lọ, kó máa ká lè máa gbádùn ètò yẹn lóòrèkóòrè. Orí ètò Gbàgede Ọ̀rọ̀ la wà o. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń pẹ́ darapọ̀ mọ́ wa, Arámidé Àìná, ọmọ Òṣùkọ̀yà, ọmọ bíbí ìlú Ìmẹ̀sílẹ̀, òun ni olóòtú ètò. Ẹ máa bá wa ká lọ.
Táyà tọkọ ẹ má jà o.
Bó ti sọ ń gbà yẹn nìyẹn.
Tọkọtaya ẹ má jà.
Tọkọtaya má jà o.
Táyà tọkọ ẹ má jà.
Nítorí olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ la jẹ́. Fúnra wa olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ la jẹ́. Ẹ ṣe ra yín nìkan olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ la jẹ́.
Ẹ ṣé o, sísítà wa Kẹ́mi, àti rí yín o, ẹ ṣé o. Ẹ bá wa túbọ̀ ṣí ẹ̀kọ́ àwọn èèyàn wa pé a tún gbé tuntun dé o. Lóòrèkóòrè lẹ máa máa rí wa wò, lóòrèkóòrè a máa máa gbádùn. Ìgbádùn tí oníṣẹ́ tàwa a wà fún yín. Ẹ ṣé o, ẹ kí wa kú ètò, ẹ ṣé o, ẹ ṣé. A lérò pé ẹ̀ ń gbádùn ẹ̀. Ẹ tàtẹ̀ránṣẹ́ ká mọ̀ bí nǹkan tá à ń ṣe ṣe rí ní àyín o. Ẹ tẹ àtẹ̀ránṣẹ́, ẹ jẹ́ ká mọ̀ bí nǹkan tá à ń ṣe ṣe ń rí. Kó má dirú ni pé ẹnìkan ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kó dàbí pé mo kàn ń sọ̀rọ̀ sáfẹ́fẹ́ ni. Ẹ ṣé, mo rí pé ẹ ń gbádùn ẹ̀. Ẹ ṣé. Orúkọ tèmi òun ni Arámidé Àìná, ọmọ Òṣùkọ̀yà, ọmọ bíbí ìlú Ìmẹ̀sílẹ̀. Ẹyẹ méjì jása o. Àwọn kan máa ń sọ pé ìyá Ìjẹ̀ṣà, ìyá Ìjẹ̀ṣà náà ni. Bẹ́ẹ̀ ni.
Ṣeun. Ẹ ṣé ìyá wa Ruth Láìdé Adéjùmọ̀. Ẹ ṣé, ẹ darapọ̀ mọ́ wa, ẹ béèrè béèrè ẹ nǹkan ibi tá a bá dé eléyìí tẹ́ ẹ gbọ́. Mo lérò pé ẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣé. Bí ètò yóò ṣe máa lọ lẹ́jọ́ tèmi, òun náà la ṣì ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ibi mẹ́ta wo ni a ti lè rí ọkọ fẹ́ àti ibi mẹ́ta wo ni a ti lè rí aya fẹ́? Ìyàwó tó dáa àti ìyàwó tí ò dáa, òbí tó dáa àtòbí tí ò dáa. Kó tó di wípé ètò máa parí lọ́jọ́ tèní, gbogbo bó ṣe lọ. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ màá rọ̀ yín, ẹ̀yin ènìyàn mi. Èdè Yorùbá ni mo fẹ́ kẹ́ ẹ kà ó, àfẹ́ gbọ́, àfẹ́ sọ òyìnbó. Àwa káàárọ̀ òjíire ló ní ètò yìí. Ẹ ṣé. Ẹ ṣé ìyá wa Ruth. Ẹ lé akó ètò, ẹ ṣeun. Ẹ̀yin alérò pé ẹ̀ ń gbádùn ètò náà. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní kì í dùn kó pọ̀, àbí báwo la ti máa ń sọ? Wọ́n ní ṣókí ni ọbẹ̀ oge. Eléyìí a fi sọ fún yín pé nǹkan tí a retí ó pọ̀ lọ́jọ́ ọ̀nà òun la fi tèmi ṣe. Ẹ̀fí eléyìí tó kù sí ọjọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Wednesday. Ẹ ṣe fún wa ní polówó gbọ́ kán gbọ́ bó ṣe lọ.
Evangelist Aramide Aino Shukoya is an international gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed, everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversary, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya ẹ̀kú iṣẹ́ mọ́. Táwa ń sọ̀rọ̀ lórí ẹ̀mí tó yàtọ̀ kan bẹ́lẹ̀ nínú.
Ẹ ṣé o.
Iṣẹ́ orin kò ṣe é mà ní ní. Lady Evangelist Aramide Aino Shukoya jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà tó fìlú Amẹ́ríkà ṣe bùgbé ni. Àrà ọ̀tọ̀ ni wọ́n sì fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ níbi gbogbo tá a bá pè wọ́n sí. Bí ẹ bá ti wọ́n fẹ́ ṣe praise concert ti ní ìsọjí ìta gbangba tàbí church anniversary, ẹ yá tètè kàn sí Lady Evangelist Aramide Aino Shukoya. Ẹ wò ó, wọ́n tó ń bá ní kọrin lóde àríyá bíi ètò ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o: 14433560052. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Facebook. Wọ́n tún bẹ̀ lórí WhatsApp. Ẹgbẹ́ Lady Evangelist Aramide Aino Shukoya. Sáyẹyẹ yín tó ń bọ̀. Ẹ̀ ní regret.
Ẹ ṣeun. Bó ṣe jẹ́ gan-an náà ni wọ́n ti bá wa polówó rẹ̀ yẹn. Kí ẹ̀yin ènìyàn mi, gbogbo ẹ̀yin tó wà ní àgbègbè mi nílùú Amẹ́ríkà níbí, ohunkóhun tí ẹ fẹ́ ṣe ní nǹkan ayẹyẹ, àwọn mánigbàgbé oore tí Ọlọ́run ṣe nínú ayé yín, àwa darapọ̀ mọ́ yín láti bá yín yọ̀. À ń kọ́ lórin ni, à ń sọ lọ́rọ̀ ni, à ń gbara wa níyànjú ni, àgbẹ̀yìn inú ẹ̀. Bó ṣe rí nìyẹn. Orúkọ tèmi náà ni Àràmídé Àìná, ọmọ Òṣùkọ̀yà, ọmọ bíbí ìlú Ìmẹ̀sílẹ̀. Ètò yìí ó máa máa wáyé ní ọjọ́ Sunday ní táìmù tá a wà yìí ní aago bó ti sọ aago 9:30, aago 9 sí 9:30, aago 3 orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ Wednesday, ẹ tún gbáradì, aago 10 ìyẹn máa wáyé ní ọjọ́ Wednesday. Ẹ máa bá mi ká lọ ọ̀sẹ̀ tí Wednesday tó ń bọ̀ yìí ni o. Gbogbo ìbéèrè yín ẹ bá mi fi ránṣẹ́ kó tó dìgbà yẹn. Ẹ̀bùn wà fẹ́ni tó bá pegedé pegedé nínú ìbéèrè náà. Ẹ ṣeun.
Oníjù báyìí lọ, wọ́n ní ṣókí ni ọbẹ̀ oge. Èmi náà ni o, ọmọ yín Arámidé. Ní ṣókí, ẹjẹ́ kàn kí yín nídìí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òrídìí ìsáná inú ilé ẹ̀rọ iná lọ sóko. Èmi lọmọ àókò ọmọ ọ̀dẹ́mọ̀kú mòókù jù mú o. Abọ́ tẹ́lẹ̀ aṣọ gbọgbọrọgbọ àbí wá jèrò lálẹ́ ọbọ̀rọ̀ mi ní aya rẹ̀ lóye òwúrọ̀ kùtùkùtù. Ire káfíńre pàdé o.
What God has joined together, let no man put asunder.